Christian ò ráyé wá. Méjèèjì yẹn pàápàá, òfo ló wà ń di méjèèjì. Muslim is fake, Christian is fake. Brotherly hold, brother to be our brother's keeper ni the main important thing. Lórí àwọn Fúlàní tó ń bí sí ìdí àràbà tẹ́wí tó bá máa join ní force Èkó náà máa lò. So tó bá dẹ̀ máa gbé wọn, máa gbé wọn wá sẹ́kọ̀ọ́. So tá bá ní Fúlàní kankan àbí Fúlàní Haúsá kan tó ṣe anything, tó bá wà mú dé police station ní ìdí àràbà, tó mú dé police station lágége and everything, so bó ṣe ń wọlé ló ń gbẹ̀dì kejì jáde. So a ti wà lórí yẹn tipẹ́tipẹ́. Nǹkan tó wrong pọ̀ sá o. Tẹ́ bá wo rulings yẹn sí, about 40 something years l'Hausa ti rule. Then Igbo náà tún lọ́tún tẹ̀lé. Goodluck Igbo ni, Ọbásanjọ́ Igbo ni, then Zik Igbo ni. Then wọ́n àwọn ètò rule kọjá. Yorùbá dà? Agbáwọlọ́wọ́ torí ọ̀rọ̀ àti rule yìí. Ẹ̀pà Akíntọ́lá, ẹ̀pà Ẹ̀pà Bọ́lá Ìgè, ẹ̀pà Àfọlábí, ẹ̀pà gbogbo wọn ká má lè rọ́nà lọ, ẹ̀ka àwọn tó tún pọ̀ sínú plane.
Bọ́lá Ìgè.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, wòlíì Tibetan wọ́n ti sọ̀rọ̀ jáde o lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho. Ẹ mọ̀ pé lẹ́nu ijọ́ mẹ́ta ẹni Chief Olóyè Sunday Igboho náà sọ náà gbé ìrù ẹkùn jáde. Ìrù ẹkùn tán gbé jáde yìí, ẹ mọ̀ pé àwọn kan wọ́n ṣe kínní, wọ́n ń fẹnu bàjẹ́, àwọn kan wọ́n lọ ń create ajẹ́ ẹkùn àbí àwọn ṣe ń pè. Ẹ wò, wòlíì Tibetan wọ́n ti sọ òkodo ọ̀rọ̀ èyí tó wà ní orí ọ̀rọ̀ ìrù ẹkùn tí Chief Olóyè Sunday Igboho èyí tí wọ́n gbé kalẹ̀. Wo wòlíì Tibetan, wọ́n tú pẹrẹpẹ ọ̀rọ̀ nínú fídíò yìí. Ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ nǹkan tí wòlíì Tibetan, kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ìgbòho nígbà tó kọ́ lọ gba ẹ̀gbọ́n ẹ̀ lẹ̀, bí wọ́n ṣe gbẹ́gbọ́n ẹ̀ rèé tó wá láti Germany, ó ti dáko, kó ti lọ rẹpẹtẹ, ẹlẹ́fẹ́ gba ransom ẹ̀gbá ẹ̀jẹ̀ tó wá pa. Then irú yẹn wọn lè fi compare ilé tó ṣẹlẹ̀ yìí náà. So àtọ́gbà ẹ̀gbọ́n èèyàn, ṣé ó tún ní approval? So but eléyìí sọ máa tún sọ, wọ́n lè ní ẹgbà tó Tinubu ti gbówó fún àwọn tó kọjọ wọ̀nyí, wọn gba salary bọ̀, wọ́n náà fẹ́ ṣe fún orílẹ̀-èdè bàbá wọn. Then ọmọ ìyá wọn náà gbé. So ìbá da ká má jẹ́ kí náà yẹn kú mọ́ wọn lára kan jẹ́ kí wọ́n ẹ. So by 29, wọ́n máa fún wọn ní order wetin ma free. State police will be announced. State police will be free. Kò sí vacant ní Aso Rock. Tí Ìgbòho ní ìdòwò lọ́wọ́ anybody. Nǹkan tó lọ́n ti ṣe fún láyé, bí ó ṣe rí ẹ̀mí ẹ̀ mú yọ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, nǹkan tó fẹ́ ṣe láyé pọ̀. Òun náà ló dẹ̀ sì máa ṣe lórí gbogbo state police Yorùbá land o. So wọ́n fún wọn láàyè ní Ìdànrè. Tó bá jẹ́ Ìdànrè ní kíní ti ṣẹlẹ̀, àwọn tó wà ń bẹ̀, wọ́n ti dọ́gbọ́n àti pé igbó mọ́ wọn lára. Àwọn fúnra wọn ló máa síwèé jáde bẹ́ẹ̀. So wà ó wà. Then gbogbo kíní wọ̀nyí náà wọ́n ti ready ń sìn o. Àgbẹ̀kọ̀yà náà ti dìde o, Àmọ̀tẹ́kùn ti dìde o. Àwọn náà ní security ní north náà tán fi ń bára wọn jà lágbára wọn tipẹ́tipẹ́. Ìgbòho ní ìdòwò. Anybody tó bá ń pariwo Ìgbòho ní ìdòwò, irọ́, ara ń kan wọn níbi tán wà yẹn ni. Torí tó bá tún yá ń sìn, wọ́n ní ẹ lọ́mú ó tẹ̀jọba lójú tó gbé Yorùbá ló wà mẹ́ ẹ dẹ́dẹ́ mìíràn wo ó yé ọmọ tó ń sunkún.
Ó yẹ tó rẹ̀.
ó dẹ̀ yẹ ìyá ẹ̀ tó wọn lè tì sí wàhálà mọ́.
Ah, àsìkò tẹ́ dé, àsìkò tó lágbára ni, pàápàá látàrí ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti kó àwọn ọmọ kéèké. This is the 10th day ẹni náà ti pa ẹni tó jẹ́ tíṣà wọn, olùkọ́ wọn, wọ́n bẹ́ orí ẹ̀ ní. Ohun táwọn gbọ́ ni pé ẹni tó bẹ́ orí ẹ̀ yìí, wọ́n pàpà wọ́n ní kò lọ́mọ, ṣùgbọ́n ó ní ìyá, ó ní bàbá. Eléyìí ní Sunday Igboho rí tó fi ní òun ti láwọn ọmọ ogun tó ń ti kó jọ o, kí ìjọba kan tiẹ̀ ní pé ó yá máa lọ, òun á lọ, òun á lè ṣẹ́gun wọn. Ṣùgbọ́n lórí social media, oríṣiríṣi làwọn èèyàn sọ ní à nígbà tó lọ sí gbọ̀ngàn, ta ló ké sí, ta ló sọ fún tó wá fẹ́ lọ kó lọ pé èyí tó ń sọ yìí ó fẹ́ fi gbowó ni. To you, sir, as a man of God, àti yọ̀ ń bọ̀rọ̀ ìbọ̀ òpẹ́ náà, ojú rẹ̀ fi wo ìṣẹ̀lẹ̀ yìí, message rẹ̀ ní fún Tinubu, èyí tí Ìgbòho sì sọ náà, kí lè fẹ́ sọ lórí ẹ̀ sà?
Thank you very much. Ṣe rí àwa èèyàn, ó sọ nínú ìwé Isaiah 59:1-10, ó ní etí Olúwa ò di láti gbọ́ àròyé wa. Lẹ́nu ojú ẹ̀ ò dẹ̀ fọ́ láti rẹ́ni tó ń fẹ́ jí gbé. Eléyìí ló fi yé wa wípé kò sífẹ̀ẹ́ mọ́ ní Nàìjíríà. Kì í ṣọ̀rọ̀ ti Tinubu, kì í ṣọ̀rọ̀ Ìgbòho, kò sífẹ̀ẹ́ mọ́. Then ẹ̀mí èèyàn kò jọ wá lójúmọ́. Bóyá ìyà ló jẹ wá débẹ̀ o, àbí èṣù kan ṣe pé ẹ̀mí mímọ́ Ọlọ́run wà, ẹ̀mí mímọ́ tèṣù náà wà. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
So then, nípa jíjíyàn gbé, when you look at the book of First Samuel 30, onígbà tí wọ́n wọnú ilé Dáfídì, wọ́n kó gbogbo ẹrù tó ní àtàwọn ọmọ ẹ̀, wọ́n jí wọn kó lọ. Nígbà tí kinní yìí bẹ̀rẹ̀ láyé ọjọ́ yẹn, bí eré bí eré ni. Tó bá wọ́n ti pa Evans, tó bá mọ àwọn Fúlàní yìí ń sìn, wọ́n ní ṣèbí Ìgbò ló bẹ̀rẹ̀, ṣèbí Ìgbò ló bẹ̀rẹ̀, ṣèbí Ìgbò ló bẹ̀rẹ̀.
Tó gbowó ńláńlá.
Tó ń gbowó ńláńlá, ìtàìmù tàwọn rèé. So èyí ọ̀kan Lẹ́kí làwọn gómìnà wọ̀nyẹn ń dúró fún tí wọ́n sign pé kán pa àwọn Evans. So if that could even stand as a deterrent
to others,
then everybody will sit tight. Wọ́n time tí wọ́n sọ àwọn Yenusi mọ́ àwọn òpó náà káàkiri, tí fóònù bá bọ́ọ̀lẹ̀ lóṣòdì, wọn mà ní mú gbà míì tí wọ́n mọ̀ pé tó bá ti mú ẹ, because wọ́n lè tó ṣẹlẹ̀ yìí ń sìn, ó ti show pé he has a political undertone. Nǹkan tó ń dẹ̀ fẹ́ ṣe kò lè work, torí nǹkan tó ń fi lé Goodluck Jonathan lọ nìyẹn. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
Nǹkan tó ń fi lé lọ ní time yẹn, Chibok girl. Then those Chibok girl, then inú ilé kan náà kó wọn sí ní government quarters. Nínú ẹ̀ náà ni the other lady tó ń bẹ̀rẹ̀ sí mú fẹ́ káàkiri, tó ń ṣe gbogbo ẹ̀ tí ó wà nínú ẹ̀ ní time. You get what I'm saying? So, but the bottom line is that níbo ni ìfẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run lọ lórílẹ̀‐èdè yìí? Lẹ́tọ́ ló dẹ̀ kọ́ sí gbogbo kiri yìí. Nísìnyí láṣẹ mọ̀ làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí pariwo nǹkan tí a ti sọ tipẹ́. Mo ti pariwo ní Aláùsá, tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣìnú ń bẹ̀, tí Kírísítẹ́nì bá fẹ́ ṣìnú àwẹ̀, wọ́n á ọ̀dà búrẹ́dì gígan fáwọn. Owó kankan ò ní jáde nínú Aláùsá o. No, àwọn owó rádaràda ni màá pínlẹ̀ wà lọ́wọ́. Dẹ̀dọ́ bá já àwọn Muslim ló ṣínú, rodo á pọ̀, iná á wà, everything á wà. Dẹ́wọ́n mi pé Christian ò ráyé wá. Méjèèjì yẹn pàápàá, òfo ló wà ń di méjèèjì. Muslim is fake, Christian is fake. Brotherly hold, brother to be our brother's keeper ni the main important thing. Nígbà táwọn òyìnbó yìí máa dé, wọ́n bá unity in fullness. When you look at 1 Corinthians 13:1 to 5, he said it. Ó ní kéèyàn lè sọ gbogbo èrè òyìnbó ayé, tí ò bá ti ní ìfẹ́, ó ló dàbí kíńbálì olóhùn gòrò tó ṣe kí ni. Ẹ wo bí dájọ́, ó dà pé Nàìjíríà sick ní sáà. Nàìjíríà ti expire kí Tinubu tó dé. Àbí kò yẹ?
Àgbọ́yé sà.
But nsìn, Tinubu ṣe ń wá wreckage Nàìjíríà káàkiri láti ship tó fọ́, òun kò mọ́ra. But kò sí kan tó lè sọ fún amọ̀kòkò. Ó dìgbà tó bá amọ̀kòkò yẹn tó gbé lẹ̀ tán. We heard about Martin Luther the King. Then we heard about the other man in America, George Washington, and all these people. We heard about Obama. Who is Obama? The first black president in America. Tinubu has, he came, the Lord brought him there to come and rebuild another foundation for the country. Wọn ò bá kó èèyàn láti bí lọ́wọ́, gbogbo ẹ̀ máa end before 1st of June.
This year?
Yes. Wàhálà yìí wà lọ́dọ̀ ẹgbẹ́ tó kù. Onínú ẹ̀. When he was even saying that Nigeria did not ripe for state police. Nígbà tó ń join the police, kí ni èjì ẹ̀? We ripe for state police. Àwọn ọlọ́pàá tó ń kọ́ fún Nàìjíríà ti kéré jù. Àbí kò yẹ ń sìn? Ní hierarchy lẹ́ni tó ṣe ń balance yìí, àwọn Fúlàní pọ̀ ní police, Air Force, everything. Torí àwọn Fúlàní tó ń bí sí ìdí àràbà tẹ́wí tó bá máa join ní force, Èkó náà máa lò. So tó bá dẹ̀ máa gbé wọn, máa gbé wọn wá sẹ́kọ̀ọ́. So tó bá ní Fúlàní kankan àbí Fúlàní Haúsá kan tó ṣe anything, tó bá wà mú dé police station ní ìdí àràbà, tó mú dé police station lágége and everything, so bó ṣe ń wọlé ló ń gbẹ̀dì kejì jáde. So a ti wà lórí yẹn tipẹ́tipẹ́. Nǹkan tó wrong pọ̀ sá o. Wọ́n jíyàn pé wọ́n ṣe kiri náà nìkan la ṣe padà sórí ẹ̀yìn ni ó pẹ́ tí wrong tó wà ní Nàìjíríà. Nàìjíríà ti rọ́ọ̀tì. Nàìjíríà lẹ́nìkan ti máa lọ sọ́lá Haúsá tó máa padà. A lọ federal capital adétẹ́lẹ̀ dáhùn Goodluck Jonathan, Alice Madueke, adé àwọn táìmù ìbòrí àti everybody. Adẹ̀dẹ̀ pẹ̀lú jeep. Wọ́n ní ìjọba ti fún lé ní Ìkòyí. Ìjọba dé, iṣẹ́ wo ló ń ṣe? Kò sí foundation. So tó bá ti celebrate mediocrity, that is stupidity, then kò sígbà tí ò ní gba wọ́n ní àpọ́nlé ló máa ń ba ojú oyún àlè jẹ́.
Àpọ́nlé.
Àwọn ló ba oyún àlè jẹ́ sà. So question tó bí jẹ́ kí n dá ẹ lóhùn.
Ó yá.
Ìgbòho nígbà tó kọ́ lọ gba ẹ̀gbọ́n ẹ lẹ̀, bí wọ́n ṣe gbẹ́gbọ́n ẹ̀ rè tó wá láti Germany, ó ti dáko, kó ti lọ rẹpẹtẹ, ẹlẹ́fẹ́ gba ransom ẹ̀gbá ẹ̀jẹ̀ tó wá pa. Then irú yẹn wọn lè fi compare ilé tó ṣẹlẹ̀ yìí náà. So àtọ́gbà ẹ̀gbọ́n èèyàn, ṣé ó tún need approval? So but eléyìí tó bá máa tún sọ, wọ́n lè ní ẹgbà tó Tinubu ti gbówó fún àwọn tó kọjọ wọ̀nyí, wọn gba salary bọ̀, wọ́n náà fẹ́ ṣe fún orílẹ̀-èdè bàbá wọn. Then ọmọ ìyá wọn náà gbé. So ìbá da ká má jẹ́ kí náà yẹn kú mọ́ wọn lára, kan jẹ́ kan ṣe. So by 29 wọn máa fún wọn ní ọ̀dà wetin my free state police will be announced. State police will be free. So gbogbo àwọn tó rí lábẹ́ bíríìjì wọ̀nyí, a sì máa rehabilitate wọn. Kì í ṣe ọmọ tó lọ sí Cairo ló fẹ́ ṣe state police. Kì í ṣe ọmọ ojú tó lè ló fẹ́ ṣe state police. Àwọn tó tí òrìṣẹ́ tó wà níbi ilé ilẹ̀ tó ń ṣàlẹ̀ scavenger, gbogbo wọ̀nyí náà la máa rehabilitate pẹ̀lú owó gidi, and they will do fine. Tó ń bá náà pààyàn kan yọ ọjọ́ tó ń gba briefcase báàgì Ọbásanjọ́, Ọbásanjọ́ ṣe burú tó, àwọn lè gba báàgì ẹ̀ náà. So wọ́n láti fáwọn èèyàn lówó wọn towó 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 títí báàgì fi padà sí lọ́wọ́. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ náà, gbowó lọ́wọ́ Tinubu. Then tó bá tẹ̀ tó wá wò ransom táwọn pípọ̀ yẹn fẹ́ gbà, wọ́n fún wọn.
Wọ́n fún wọn.
Wọ́n fún wọn kí kán save life, owó tó ẹ̀mí.
Ṣùgbọ́n àwọn kan sọ pé wọ́n máa ń fún pé wọ́n fi encourage others láti máa ṣe ni.
Àṣebí tó ṣe sórí nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ kí ibi bá wa.
Amen.
Ó ní ẹni ìjà ọba Olóhùn kọ́ gbọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó sọ̀sọ́kúsọ.
Ló ń pèrè lọ́kùnrin.
Àwọn tó kọ́ síbẹ̀ sára ni wọ́n rí báwọn ẹ̀yẹ ṣíra rẹ̀ ṣé yẹn ò tí kí ní irú ayé wò náà wá ta ni wọ́n ṣẹ̀? Wọ́n ṣẹ́ anybody now. But ó ti ṣẹlẹ̀ ní Kenya, ó ti ṣẹlẹ̀ ní Libya, ó ti ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, ó ti ṣẹlẹ̀ ní tó máa ń swap ní Isaac, Israel, Tehran, Tel Aviv, tí wàhálà bá ti ṣẹlẹ̀. So àwa àbí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí sí à ń develop ni o. A máa gbọ́ pé time kan, time kan, once upon a time, once upon a time, once upon a time, there was a time táwọn lọ́wọ́ wà lórí ìwé tí Gowon gbé jáde yìí ń sìn. Ó sọ stupidity àwọn Ìgbò ń bẹ̀, nǹkan tó yẹ ká jòkó sórí table ká yanjú, tí wọ́n dẹ̀ ní dandan gbọ́dọ̀ jà. Kí la mú jáde ní civil war? Denmark nìkan wà ní Festac. Mi ò mọ̀ pé ilẹ̀ Yorùbá yìí náà ti bí wọn ló ti dàgbà. He's a great man, he's a doctor, he's an able man. Ó ní Yorùbá dẹ̀ dá àti bá live o. Ó ní, but that was what he said nígbà tí wọ́n declare pé Obi win Èkó. Ah, ó lọ́dà pípẹ́ ayé àwọn Ìgbò ti fẹ́ jóná. Ẹ wá sílẹ̀ wọn nílẹ̀, ẹ ń bá wọn develop lẹ̀ wọn káàkiri gbogbo ìgbèríko. Ìlú tí yín ò ṣe lọ pẹ̀lú yẹ̀pẹ̀ pupa àti àgbàrá àti everything. Ẹ wá ń sọ pé Lagos is no man's land. Ah, níbo lẹ ti ń ṣerú ilé? Níbo náà ti ṣerú ẹ pé ọjọ́ tí Yorùbá bá dìde sí wọn pé òun ńlá òun mọ̀ ọ̀hún fún Yorùbá, Yorùbá ò ní báyàn jà ní high street. Olú Yorùbá máa báyàn jà ní court. Á lè gbé ẹjú but Ìgbò máa yàdá, wọ́n máa yọ̀bẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa gbé mọ́ kiri, wọ́n ṣe gbé káàkiri village wọn lọ. Kò lè work. Àìní fọkànbalẹ̀, àìní tẹríba, àìní bẹ̀rù, àìbọ̀wọ̀ fágbà ló jẹ́ kí Ló jẹ́ kí Ojukwu ja ogun yẹn.
Nígbà yẹn lọ́hùn.
Kò yẹ kó jà rárá. Mélòó lọmọ bàbá ẹ̀ tó recruit? Lẹ́ni ìjà tó dẹ̀ wáyé, àìfọwọ́fágbà, àìlè ní sùúrù ló kó wàhálà yìí bá wa. Nigeria was built on a what? On a fraudulent axis. Ìkan tó ibi tó kọ́ Nàìjíríà lé kí n ṣe bí tó dáa. Àdìbò tán, ìbò yẹn ò gbé party mẹ́tẹ̀ẹ̀ta wọlé, kò gbé Haúsá wọlé, kò gbé Ìgbò wọlé, kò gbé Yorùbá wọlé. Ẹ jẹ́ ká lọ ká ṣe consensus tàbí ìwọ́dẹ̀ dìde láàrin òru yẹn sick. Ó ń ta pépà ẹ̀ jẹ́jẹ́, ó ń kọ òròyìn ẹ̀ jẹ́jẹ́ ní Ghana náà lọ́mọ wa. Kò tí ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní tẹ́ bá wo rulings ẹ̀ ń sìn, about 40 something years l'Hausa ti rule. Then Igbo náà tún lọ́tún tẹ̀lé. Goodluck Igbo ni, Ọbásanjọ́ Igbo ni, then Zik Igbo ni. Then gbogbo àwọn èyí ti rule kọjá, Yorùbá dà? Agbáwó lọ́wọ́ nítorí ọ̀rọ̀ àti rule yìí. Ẹ̀pà Akíntọ́lá, ẹ̀pà Ẹ̀pà Bọ́lá Ìgè, ẹ̀pà Àfọlábí, ẹ̀pà gbogbo wọn ká má lè rọ́nà lọ.
Bọ́lá Ìgè.
Ẹ̀ka àwọn tó tún pọ̀ sínú plane léjìgbò. Olúwa wà ní àpàpà lálùyọ. Wọn ró dáadáa. Kò sí vacant ní Aso Rock tí Ìgbòho ní ìdòwò lọ́wọ́ ẹnìkan. Nǹkan tó lọ́n ti ṣe fún láyé, bí ó ṣe rí ẹ̀mí ẹ̀ mú yọ níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, nǹkan tó fẹ́ ṣe láyé pọ̀. Òun náà ló dẹ̀ sì máa ṣe lórí gbogbo state police Yorùbá land o. So wọ́n fún wọn láàyè ní Ìdànrè. Tó bá jẹ́ Ìdànrè ní kíní ti ṣẹlẹ̀, àwọn tó wà ń bẹ̀, wọ́n ti dọ́gbọ́n àti pé igbó mọ́ wọn lára. Àwọn fúnra wọn ló máa síwèé jáde bẹ́ẹ̀. So ó wà. Then gbogbo kíní wọ̀nyí náà wọ́n ti ready ń sìn o. Àgbẹ̀kọ̀yà náà ti dìde o, Àmọ̀tẹ́kùn ti dìde o. Àwọn náà ní security ní north náà tán fi ń bára wọn jà lágbára wọn tipẹ́tipẹ́. Ìgbòho ní ìdòwò. Anybody tó bá ń pariwo Ìgbòho ní ìdòwò, irọ́, ara ń kan wọn níbi tán wà yẹn ni. Torí tó bá tún yá ń sìn, wọ́n ní ẹ lọ́mú ó tẹ̀jọba lójú tó gbé Yorùbá ló wà mẹ́ ẹ̀ dẹ́dẹ́ mìíràn wo ó yé ọmọ tó ń sunkún.
Eyẹ tó rẹ̀.
ó dẹ̀ yẹ ètò wọn lè tì sí wàhálà mọ́. Tó ti yẹ mo ṣe bá sọ̀rọ̀ ní gẹ́tà tí rẹ̀ pé cool down, gẹ́gẹ́ bí mọ̀tẹ́mi sọ ọ́, àmà tó débi dáhùn.
Ó ṣe sùúrù.
Tí ewé ewé kan kò ní jábọ́ lára Yorùbá, but anything from 29, things will change.
Bàbá tí a bá
Then again, tó wà lẹ́kọ̀ọ́ sá jọ̀mú báyìí, ọlọ́pàá tó ń guide gbogbo ọlọ́pàá tó wà lẹ́kọ̀ọ́ kò tó nǹkan tó yẹ kó guide Ìkẹjà nìkan. A kàn wà law abiding ní sá o. We are not fraudulent, we are not bad. Lọ́wọ́ iye àwọn táwọn ọlọ́pàá tó ń sanwó fún ní London, iye ọlọ́pàá tó ń sanwó fún ní Amẹ́ríkà, state police, park police, college police, then more àwọn tó mọ̀ ńlá láwọn yẹn, wọ́n ní security.
Ọlọ́pàá tí wọ́n náà.
Wọ́n tún ní patrol tí wọ́n, but ẹ̀dọ́ ló wà mẹ́rin tó kàn sílẹ̀ fún, ó sílẹ̀ fọlọ́run. Then just right ló wà mẹ́rin, kàn sílẹ̀ fọlọ́run.
Bòkú náà wà ńbẹ̀.
ẹnì kan kàn lè bòkú ló wà mẹ́rin, kàn jẹ búrẹ́dì yàrá. Àwọn lè wọ́ bẹ̀ lọ́la tí wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn lójú ojú gbogbo ẹ̀, wọ́n gbé fọ́ọ̀tì wọn gbé lọ. Nobody. Nàìjíríà ò kí wọ́n nípa security. Then by now, gbàtí wọ́n sọ̀rọ̀ Tinubu, time Ọbásanjọ́ náà ti fún security vote, security vote, security vote, security vote. Ibi tá a ti ní ìdí ẹ̀rẹ́ ń sọ, wọ́n ti fowó ra jet. Àwọn Dàpọ̀ Abọ́dọ̀, àwọn Ọ̀ṣọ́bà, wọ́n gba security vote. Àwọn Amusu, wọ́n gba security vote. Then Gbẹ́ngà Daniel, wọ́n gba security vote.
Sanwó-Olú.
Sanwó, gbogbo wọn ló gbà káàkiri, but security náà dà? Wọ́n ti kówó travel. Ó dàbí Ìkẹjà Electric àti kínní, àwọn náà jẹ gbèsè, tọ̀hún jẹ gbèsè. Tinubu ti tún san gbèsè tí ò jẹ, ó ti san gbèsè. Gbèsè wọn ló yáwó púpọ̀. Yes, ẹni tó yáwó ló máa sanwó padà. Owó yíyá ò jẹ wàhálà.
Àwọn kan sọ pé dípò
Ẹ sà, jẹ́ kí n dáhùn question ẹ̀ tó mo ṣe sọ̀rọ̀. Eléyìí ò lè hold water. Tinubu will still be what Tinubu going to be. We are going to enjoy from July. Nǹkan ṣe bí wọ́n ti peg nǹkan oko sí. Tó bá dé market sí, ó ti rọ́jú ju ti Tẹ́lẹ̀ kó tó débẹ̀ létí lọ sókè, tó ń ti lọ sókè, ó ti ń wálẹ̀ ń sìn.
tẹ́lẹ̀ lọ.
Ṣé Tinubu ló tún wà ní ọjà Agége? Ṣé Tinubu ló wà ní ọjà Òyìnbó?
Ṣé Tinubu ló wà lọ́jà Ìjọra? Ṣé Tinubu ló wà lọ́jà Ìlàgódì Ìbàdàn? These are human beings. Ẹni tó fẹ́ ra mango sórí dọ́là ti lọ sókè. Ẹ jọ sá, ṣé dọ́là la fi grow
Mango ni.
Abakan burú, agbàgbé pé everything around our life is temporary. Ẹni tí wọn ò ju bọ́ǹbù sí tó sùn tí ò jí, ikú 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 ni ikú jẹ́. So Ìgbòho onídòwò sá o, Ìgbòho onídòwò. Ìgbòho ti lówó tẹ́lẹ̀. Ok, gbogbo àwọn tó wà ń lo òyìnbó ìjẹ́ kìí ṣe asset. Ṣé o máa ní Ìgbòho gọ̀? Ìgbòho gọ̀ náà.